Kábíyèsí o, Olódùmarè, ọba tó gbé inú ọ̀run, ẹ ṣé. Thank you, Jesus. Thank you, Lord. Thank you, Father. Thank you for keeping us from January to July. We give glory and adoration to you, Lord. Thank you. We appreciate you. We honor you. Happy new month to everyone. I welcome you all to the month of July. Happy new month, everybody. Aunty Eko wish everybody happy new month. Ẹ ṣé gan o, ẹ ṣé gbogbo ìgbà mi. Ẹ ṣé tẹ́ ẹ jẹ́ kọ́rọ̀ mi sú yín, ẹ ṣé gan. Ilé ẹnìkọ̀ọ̀kan wa ò ní dàrú. Ojú ò ní tẹ ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo ohun tó ń dùn ẹnìkọ̀ọ̀kan wa lọ́kàn tá à ń fẹ́ láti ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run á ṣe fún wa. Mo kí yín o, gbogbo ẹ̀yin fans Àǹtí Èkó, ẹ ṣé gan, thank you so much. Ibi tẹ́ tí mówó tẹ́ fi ń ra data, tẹ́ fi ń kí Àǹtí Èkó, tẹ́ fi ń wo fídíò Àǹtí Èkó, owó náà ò ní tán. Mi ní kẹ́ ẹ lọ jalè o. Sherifat má jowó ṣe ìyá Sherifat gbé fi ra data o. Ẹ ṣé gbogbo yín o, gbogbo àwọn ẹ̀yin tí ẹ̀ ń wò mí láti Malaysia, Germany, Nigeria, everywhere, gbogbo yín pátápátá ni mo kí. But àwọn VIP person kan wà tí mo fẹ́ kí níyànà ọ̀tọ̀. Àwọn VIP person, gbogbo yín náà lẹ wà ń bẹ̀, gbogbo yín pátápátá lẹ wà ń bẹ̀. Bí mo ṣe máa pe orúkọ yẹn leléyìí torí time wa, ẹ má bínú. Gbogbo orúkọ gbogbo wa ló dẹ̀ máa wà ń bẹ̀ tí mi máa pe orúkọ yẹn leléyìí. Gbogbo àwa tí orúkọ wa bẹ̀rẹ̀ pẹ̀lú A, A báyìí, gbogbo wa ni mo kí. B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z. Z for sign up. Mi kì í sign up o, but gbogbo àwa tí orúkọ wa wà nínú ABC láti A tó fi dé Z, gbogbo apápátá ni mo kí. Ẹ ṣé gan o. Bí tẹ́tí mowó tẹ fi ra data kò ní tán bẹ́ẹ̀. Mi ò ní fojú sunkún ẹnì kankan nínú yín o. Ẹ ní fojú sunkún èmi náà, mi ò ní fi yín ṣàwátì, ẹ ní fèmí náà ṣàwátì. Ẹ ṣé o. Ẹ̀yin olólùfẹ́ Àǹtí Èkó, ojú òní tì yẹn, ẹ ṣé gan ni o. Thank you so much. I love you.